أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ dákun, gbogbo ẹni tí Ọlọ́run bá ń bẹ láàyè, ká pariwo Ọlọ́run pé Allahu Akbar.
بسم الله الرحمن الرحيم.
Ẹ já kíbò sí Ọlọ́run pé Allahu Akbar.
ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون.
Gbogbo ẹgbẹ́ man ní Kwara State lábẹ́ ọlá ẹ̀gbọ́n àwọn náà ti débẹ̀ pẹ̀lú 1,000.
الذين قال لهم الناس
Ọ̀tọ̀ lẹ́lòmíì tí máa lọ bí eríire, àmọ́ ọ̀hún wọn nú ẹni tí ó rí eríire ń mú délé. Bí wọ́n bá fẹ́ mú eríire délé, dákun pariwo Ọlọ́run pé Allah.
إن الناس قد جمعوا لكم فاخشوهم.
Bàbá wa àgbà ló mọ́ta ọba mi lọ́bẹ̀ yín sẹ́, kìí sẹ́yìn lẹ bẹ̀rẹ̀ yín o.
فزادهم إيمانا.
Àìmọye ẹni tó bẹ̀rẹ̀
وقالوا حسبنا الله ونعم الوكيل على لا إله إلا هو ربنا على لا إله إلا الله وحسبنا.
لا لا إله إلا الله ربنا على لا إله إلا الله وحسبنا.
سألتك يا ربنا سلولان وكفر للشيخ مربي لوارا وأني بساك بانا صديقا سجاء الكتاب رشيد الورى وأنزل إلهي على شيخنا زابي بريدك إلى الورى فأبلغ له ربنا ربنا في دار الخيار وكل الورى وصلي إلهي على مدى محمد طه شفيع الورى لقد جبت عنا بسخسي الشيخ وأنت بروحي تكن بالورى فسد يا إلهي رضاك للشيخ فسد يا إلهي رضاك لشيء Olúwa بما قد أفاد جميع الورى.
لا لا إله إلا الله ربنا لا لا إله إلا الله وحسبنا.
بسم الله قل هو الله بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق ولا آتم لمن زبك ناصر الحق بالحق ولا عادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم.
آمين.
Lápapọ̀ wa ká ní Allahumma salli.
اللهم صل.
Salatan.
صلاة.
Muhsinatan.
محسنة.
Ala sayyidil muhsinina.
على سيد المحسنين.
Wa ala alihi.
وعلى آله.
Wa sahbihi.
وصحابه.
Wa sallim.
وسلم.
Àmín.
آمين.
Ìkẹ́ Ọlọ́run wọlé Ọlọ́run kó máa bá ná Muhammad.
صلى الله عليه وسلم.
Ìkẹ́ Ọlọ́run wọlé Ọlọ́run kó máa bá àwọn sàábí àná Muhammad.
صلى الله عليه وسلم.
Ìkẹ́ Ọlọ́run wọlé Ọlọ́run kó máa bá àwọn ará ilé àná Muhammad.
صلى الله عليه وسلم.
Ìkẹ́ Ọlọ́run wọlé Ọlọ́run kó máa bá àwọn ìyàwó àná Muhammad.
صلى الله عليه وسلم.
Àṣẹ́kùbọ̀ orí kẹ́ni gbogbo àwọn ẹni rere tí wọ́n ti lọ lérigun mẹ́rẹ̀ẹ̀rin ayé, pàápàá jùlọ nínú ìlú yìí, ọlọ́mọṣàbà kẹ́ gbogbo wọn.
آمين.
Wọ́n fi délé àwọn àlùfáà wa tí a gba ìmọ̀ níwájú wọn, bàbá wa Gbárìgídọ́mà.
رحمة الله عليه.
Wọ́n fi délé Maulana Sheikh Kamaluddin.
رحمة الله عليه.
Maulana Sheikh Adam.
رحمة الله عليه.
Bàbá wa Àgbàlagbàjì.
رحمة الله عليه.
Bàbá wa Aláyégbàmí.
رحمة الله عليه أجمعين.
Ọlọ́mọṣàbà kẹ́ gbogbo wọn.
آمين.
Ẹni mo kí ìjókòó àfáà aláyé gbà mí.
Àwọn àlùfáà wa àgbà wọn láwọn kí ìjókòó àlùfáà wa láyé gbà mí. Ẹ kú fẹ́. Ọlọ́run wọlé àná màmá. Jẹ́ àjọ lásìpẹ́. Ọlọ́run Kùránì. Àwọn àlùfáà wa àgbà wọ́n tatara bẹ́ẹ̀. Kí ẹ́ńjìnì rédíò. Wọ́n kí ẹ́ńjìnì rédíò. Ọlọ́run ò ní jẹ́ ẹ sísọ o. Ayé fẹ́ gbọ́ yín. Àìkò ní fẹ́ gbọ́ yín mọ́. Ọlọ́run má fi ṣàdánwò fún yín.
Ọlọ́run Kùránì.
Ọlọ́run Kùránì.
Wọ́n á tàtàrà bẹ́ẹ̀ mo kí gbogbo ẹ̀yin ńláńlá tí ẹ̀ ń bẹ́ ń jòkó.
Àwọn àlùfáà wa àgbà wọ́n tatara bẹ́ẹ̀ kí gbogbo ẹ̀yin lálá lálá tẹ̀m̀bẹ̀ ń jòkó.
Bàbá wa Mọ́gàjì bàbá òde.
Bàbá wa Mẹ́gàjì bàbá òde.
Ẹ̀rí a sì dákẹ́ kánísẹ́wù. Olóyè ọba Ìlọrin ni wọ́n. A bá a ti fẹ́ràn ọba Ìlọrin mẹ́rẹ́ ni. Bí a bá ti ríru wọn àti rọ́bà ń bẹ̀ náà nù.
Bí a bá ti ríru wọn arọ́bà ń bẹ̀ náà nù.
Njọ́ tí wọ́n ń joyè mi ni mo lọ ṣe wá sí njọ́ náà.
Ìjọ tí wọ́n ń joyè àwọn àlùfáà wa náà lọ sọ̀rọ̀ ọlọ́njọ́ náà.
Ẹ̀rí láti jọ́ náà yìí sì wá ń dá sí i.
Ń dá sí i láti jọ́ náà.
Ọlọ́run ò ní padà lẹ́yìn.
Ọlọ́run ò ní padà lẹ́yìn yín.
Ọlọ́run Kùránì.
Ọlọ́run Kùránì.
Wọ́n á kí gbogbo ẹ̀yin ẹgbẹ́ man.
Àwọn àlùfáà wa àgbà wọ́n láwọn kí gbogbo ẹ̀yẹ ẹgbẹ́ man.
Bẹ̀rẹ̀ láti rí pírẹ́sídẹ̀ǹtì wọn.
Látẹ̀rí pírẹ́sẹ̀ntì wọn.
Ọlẹ́gbẹ́ àbí ó sì hàn mí lè mọ̀ dáadáa ń jò ní níbi kíni Saheed Òṣùpá ọ̀sá lọ ni èmi mọ̀kànlá fún sátà ọkọ̀ fáwọn ọmọ mi wálé.
Ọ̀sá lọ ni.
Ẹ̀ dá lé yẹn o.
Àwọn àlùfáà lẹ̀ dá lẹ́yìn o, ẹ̀sìn tí bá wù wù ti pẹ́.
Kì í ṣe tí mo bá wà yín lónìí.
Kìí ṣe tí àwọn àlùfáà wa bá wà yín lẹ́nu ni o.
Mo wá kí tí ì sì tún gbowó lọ́wọ́ wọn bá.
Tí wọ́n gbọ́ lọ́wọ́ wa àmọ́ ọmọjọ́ tí wọ́n.
Tí ẹ bá gbé àti di ẹrù iṣẹ́ yìí àkọ ọmọ wa náà ni akọ àdúrà àwọn ọmọ lọ ó sì sá mọ́ wa lọ́wọ́.
Ó fi àwọn bàbá lẹ̀ lọ́nà tó dé.
Kọ́là nísìnyí tó wá ń ṣàdúrà fáwọn ọ̀gá mi tẹ́ mọ́ gbowó lọ́wọ́ yín bọ́lá wọn jọ da fún wọn àwọn lọ́kọ́ yín ẹ̀ tó ń bọ̀ wá.
Ọlọ́run mọ̀ yín wá.
Ọlọ́run mú yín wá ń jọ mi. Ẹ rí i wọ́n á kí gbogbo ẹ̀yin ìyá dáadáa tẹ́ ń bẹ́ ń jòkó.
Àwọn àlùfáà wa àgbà àwọn lọ́wọ́ kí gbogbo ẹ̀yin ìyá dáadáa tẹ́ ń bẹ́ ń kalẹ̀.
Mo kí ìyá wa nílé àgbàjọmọ̀.
Ìyá wọn lé ẹgbẹ́ dọ̀mọ̀.
Ọlọ́run má jẹ́ máa padà sí aburú.
Ọlọ́mọdé ẹ̀ máa padà sí aburú o.
Ibi tá a bá ti rí yín àti ráwọn àfa wa nù.
Ibi tá a bá rí iye ara àwọn àlùfáà wa nù.
Ọlọ́run ò ní jẹ́ ṣubú o.
Ọlọ́run ò ní jẹ́ ṣubú o.
Ọlọ́run Kùránì.
Ọlọ́run Kùránì.
Wọ́n á kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń bẹ́ ń jòkó.
Àwọn àlùfáà wa àgbà wọn làwọn kí gbogbo ẹ̀yin olólùfẹ́ àwọn tẹ gbẹ́gbẹ́ àbá ọlọ́mọta ń bọ̀ ọ̀yà yín tẹ̀sí wá pàdé wọn.
Ọlọ́run dákun má fara ní ìṣẹ́jú kan.
Ọlọ́mọfara ní ìṣẹ́jú kan.
Ọlọ́run Kùránì.
Ọlọ́run Kùránì.
Ẹ rí ìyá tí ń ṣe lọ́ńchì náà dà.
Ajá wa Aisha dà.
Alájà wa Aisha.
Alájà wa Aisha.
Irú ọjọ́ òní ikọ̀ yẹn kọ́ máa rìn káàkiri.
Kò yẹ kó máa rìn káàkiri.
Ó gbé àga kan àwọn èèyàn wá pé tiwọ́ náà.
Ọgbẹ́gà kan àwọn èèyàn wá pé tì ọ́.
Àwọn èèyàn ó jókòó tiwọ́ náà.
Àwọn èèyàn ó jókòó tiwọ́ náà.
Ṣé kí n dá ọ dúró ni àbí n dá ọ jókòó?
Sáà àlùfáà ní káwọn da yín dúró ní àbí ká da yín jókòó.
Torí ìfẹ́ kò dìde tí fi parí wá sí.
Àwọn àlùfáà wọn fẹ́ kẹ́ dìde tó fi parí wá sí.
Sọ jókòó. Ẹni mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ akọrin.
Àwọn àlùfáà àgbà àwọn aláwọ̀ kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ akọrin.
Torí pé ìjókòó yín la wà.
Ìjókòó yín la wà.
Ó sì yẹ ká kí yín.
Ó yẹ ká kí yín.
Pé ẹ kú sẹ́.
Ẹ kú iṣẹ́.
Ọlọ́run tó fa gbogbo yín sókè.
Ọlọ́run tó fa gbogbo yín sókè.
Ọlọ́run ò ní jẹ́ ṣubú o.
Ọlọ́run ò ní jẹ́ ṣubú o.
La ilaha illallah.
Ọlá la ilaha illallah.
Mo kí alájà wa yìí, alájà Asi Atabi.
Alájà wa Asiat.
Aisha Asana.
Alájà wa Asanat.
Njẹ́ òní yìí la ṣe tiẹ̀ náà.
Njẹ́ òní yìí la ṣe tiẹ̀ náà.
Àwọn náà la lọ ṣe wá sí mẹ́.
Àwọn àlùfáà náà lọ sọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀.
Kíṣẹ́ẹ̀tì náà yìí wàá rí gbọ́nú mọ́tò yìí sá ń dùn mí. Ẹ rí ẹ lákùn ẹ jẹ́ rí. Ok, ẹ̀yin náà lẹ gbé jáde kí ló kọ́ kọ́mpìnì yìí?
Ọlọ́run ó sì jẹ́ máa ga.
Ọlọ́run jẹ́ máa ga.
Àwa kí ọmọ Músé.
Ọmọ Músè.
Ọ̀gá ńlá.
Ọ̀gá ńlá.
Bóde yìí ti rí bá a ti gbọ́dọ̀ máa kí inú.
Bá a ti gbọ́dọ̀ máa kí inú.
Ọlọ́run ò ní jẹ́ ṣiṣẹ́ o.
Ọlọ́run ní jẹ́ ṣiṣẹ́ o.
Ọlọ́run àfa.
Ọlọ́run àfà.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان
Ah, ẹ dákun, ẹ bá fún kínní ń fọ́lò díẹ̀.
الرحمن الرحيم.
Mo fẹ́ sọ̀rọ̀ àwọn ànábì Ọlọ́run méjì kí n fi jẹ́rìí ìjókòó ni. Àkọ́kọ́ òun náà ni àwọn ọmọ ànábì Ádámà, ó sì dàbí pé yọ ọmọ hó àbí kò ní ó, kò ní ó. Ah, wo ìyá yìí wàá dúró báyìí, èyí ń lọ́ràn ọ́. Má bọ̀ wá, má bọ̀. Aha, ẹ gbé sí ààrẹ kọ́kọ́ ojú sí mi, òun ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹni mo ní tí mo fi fẹ́ dá a bá sọ̀rọ̀.
Táwọn àlùfáà àgbà tó fi fẹ́ dá a bá sọ̀rọ̀.
Tí kálukú kẹ́kọ̀ọ́ mẹ́.
Tí kò wá wa tá a mú tí wọ́n ń bẹ̀.
Wọ́n náà fẹ́ wọnú ayé nù.
Ìwọ náà fẹ́ wọnú ayé nu.
Eléyìí là kọ́kọ́.
Eléyìí là kọ́kọ́.
Àmọ́ ká kọ́ lẹ́kọ̀ọ́ bí ẹ̀ bá fẹ́ wọnú ayé, bóun ni ò ti ní padà. Àwọn kan wọnú ayé nígbà tí wọn mọ ayé gbé, ayé lé wọn padà. Àwọn kan wà nú ayé, ẹsẹ̀ wọn kan wà ń ta, ẹsẹ̀ wọn kan wà nú. Wọ́n wá fẹ́ gbẹ́sẹ̀ kejì wọ déta, àwọn kan ń pè ọ́ gbọ́dọ̀ gbé, wọ́n ń pè yín gbé, wọ́n padà rí gbé. Àwọn kan yọjú wọ ayé ni lójú wíńdò, wọ́n ṣílẹ̀kùn fáwọn kan tòótọ́, àmọ́ wọn ò rí ayé wọ̀, wọ́n kàn rí iná rí ayé báyìí ni. A máa fẹ́ kọ́ wo ayé yẹ́yẹ́, ká kọ́ lẹ́kọ̀ọ́ bó lè yẹn ti gbé ayé àti báwo ni wọ́n ti wọ ayé téèyàn fi wọlé padà. Àwọn ọmọ ànábì Ádámà àkọ́kọ́ jẹ èèyàn láyé, àwọn méjèèjì wọn náà ni ọ̀kan jẹ́ Ábílà, ìkejì ń jẹ́ Kábílà. Àfàdàmí lóhùn.
واتل علينا بابنا آدم بالحق إذ قرب قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين.
واتل علينا باب آدم بالحق.
Àwọn ọmọ ànábì Ádámà méjèèjì afẹ́ fi wọ́n kẹ́kọ̀ọ́ ayé. Gbogbo ẹni ó bá fẹ́ wo ayé, tó fẹ́ máa bẹ́nu ayé, tí ó fẹ́ jẹ létí ayé, tó fẹ́ jẹ láàrin ayé, ẹ̀kọ́ làwọn méjèèjì jẹ́ fáyé.
إذ قربا قربانا.
Ìjọ táyé pọ̀ tó báyìí, ànábì Ádámà tíyàwó rẹ̀ Àwáwù tó bá bí Táyé àti Kẹ́hìndé, wọ́n jọkùnrin, wọ́n tún wá bí Táyé àti Kẹ́hìndé míì, wọ́n jẹ́ obìnrin. Àwọn tí wọ́n bá kọ́kọ́ bí, wọ́n ṣe sùúrù. Tí wọ́n bá bí àwọn àbúrò, àwọn àbúrò tí wọ́n bá wá bí wọn làwọn ẹ̀gbọ́n fẹ́. Bí wọ́n ti ń lọ ayé ń jọ́ lẹ́nu. Ábílà àti Kábílà wọ́n bí àwọn náà, àwọn jọkùnrin méjì. Wọ́n á ní wọ́n ṣe sùúrù kí wọ́n fi bí ọmọ mi, kí wọ́n lè rí àwọn tí wọ́n bá bí fẹ́. Àkọ́kọ́ ìjẹ́ èèyàn àwọn méjèèjì nígbà tí wọ́n bí wọn, tí wọ́n bí ọmọ mi, ọmọ tó bu Ábílà òun náà ló wu Kábílà.
إذ قربا قربانا.
Àwọn méjèèjì wá ń jà sí i, èmi ní fẹ́, ìwọ kọ́ fẹ́, ọ̀dà yìí ní gbà fún ọ, ọ̀dà yìí gbà fún ọ, wọn gbọ́ra wọn yé lérí ẹ̀. Ebi tá a ti dá ìjẹ́ èèyàn máa ń jọ́ náà, òun náà níbi obìnrin fífẹ́ kọ́dà títí dì sí gan tá a fi mọ̀ pé èèyàn wà responsible àfi kọ́lọ̀ níyàwó. Àwọn méjèèjì wá ń jà sóbi ẹyọ kan.
إذ قربا قربانا.
Ọlọ́run wá dá sí i, Ọlọ́run ní ẹ̀yin méjèèjì ẹ lọ́ọ́ gbé ìpèsè.
فتقبل من أحدهما.
Ọlọ́run ní kí àkọ́kọ́ iṣẹ́ kí ni wọ́n ń ṣe? Ọlọ́run òun da ẹran, èyí tí ń da ẹran, Ọlọ́run ní kọ́lọ̀ wá àgbò tó tóbi tí ò sírú ẹ̀ nínú agbo ẹ̀, kọ́lọ̀ gbé sórí òkè báyìí. Ọlọ́run ní wọ́n tó ń ṣe àgbẹ̀ lọ́wọ́ nǹkan èrè oko tó dáa tó tóbi, Lápèjúwe bí iṣu tó ta, lọ kó sínú àpò, wọ́n náà lọ gbé sínú òkè báyìí.
فتقبل من أحدهما.
Ẹni tá a bá gba ìpèsè tiẹ̀, òun ni ó fẹ́ bí. Nígbà tí kìíní ó débi tí ó ti mú ẹran, ó ní tó fi mú Ọlọ́run ní kí n mú ẹran wá, n gbọ́dọ̀ mú ẹran yẹ̀yẹ́. Ó wò yí tó tóbi, tó lálàáfíà, tó dáa, ọfà lòkè.
فتقبل.
Ẹlẹ́ẹ̀kejì, àníyàn tiẹ̀ ní pé kí lọ́lọ́run fẹ́ fi nǹkan oko ṣe. Ẹnìkan ọmọ wa tàn wá, wọ́n fẹ́ gbá wa ni. Ọwọ́ kó ìyàngún ọkà, ó kó sínú àpò, ọwọ́ kó ọkà lé e lérí. Sáré pé àníyàn ti yàtọ̀. Gbogbo ẹni tó bá fẹ́ jẹ́yàn láyé, ibi tí ń lọnu ni. Àkọ́kọ́ ntọ́kọ̀ tún ṣe òun náà làníyàn. Gbogbo ẹni tàníyàn rẹ̀ ọba ti dáa, tó bá wọnú ayé yóò padà wọlé padà o. Àfáà yìí ti sùn.
فتقبل من أحدهما.
Bọ̀, bọ̀, bọ̀.
ولم يتقبل من الآخر. قال لأقتلنك. قال إنما يتقبل الله من المتقين.
Nígbà tí wọ́n gbé e dérí òkè àwọn méjèèjì, wọ́n ń retí kọ́lọ́wọ́n gbà á. Iná bá ń bọ̀ láti sẹ́mọ̀. Nígbà tí ó dé bí ìyàngún ọkà, ó dúró, ọba lọ bí àgbò lẹ́ẹ̀kan náà nínú àwọn bá gbé àgbò.
فتقبل من أحدهما.
Ọlọ́run wá gba ìpèsè ti ábílà, kọ̀gbà ti kábílà.
قال
Ẹ wo àníyàn àwọn méjèèjì, ó ṣiṣẹ́. Èyí tá a wá tá a gba ìpèsè rẹ̀, á wá kọjú sí kejì rẹ̀.
لأقتلنك.
Àá, ó ní wọ́n gba ìpèsè tiẹ̀, wọ́n gba tèmi láà.
لأقتلنك.
Ó ní mo fi Ọlọ́run tó ní agbé pèsè búra, èmi ní ìpa ọ́.
لأقتلنك.
Ọ̀sọ́gbọ́n tó fẹ́ dá sí i, tó bá sùn tó lálàá kúri, èmi ni.
لأقتلنك.
Gbẹ́gun bá lé ọ kí èmi ni.
لأقتلنك.
Bí màlúù bá ń kàn ọ́, àṣàṣì mi ni.
لأقتلنك. قال
Ah, ìkejì tó jábúrò wa kúnlẹ̀, ó ní bọ̀dá mi.
قال إنما يتقبل الله من المتقين.
Àníyàn mi lọ dáa lọ́jọ́ lọ́wọ́ gbà pèsè mi ìlágbára rọ́bì.
لئن بسطت.
Mẹ́ẹ̀kú mẹ́ni.
قال إنما يتقبل الله من المتقين.
Àníyàn rẹ̀ iná ni mo fi gbé ìpèsè wá. Lọ́lọ́run fi gbà ọmọ ìpẹ́ jù mí lọ ìlágbà kẹ́.
يتقبل الله من المتقين.
Ọlọ́run a máa gba ìpèsè gbogbo ẹni tó bá láníyàn. Ọmọ ike bọ̀dá mi ní ilé ṣe nǹkan kan fún yín. Tó bá fẹ́ jẹ̀yàn nínú ayé, gbogbo àwọn tó bá wájú máa tẹríba fún wọn. Wáàsí mi àkọ́kọ́ nu. Bí wọ́n bá yàn ọ́ jẹ, faramọ́, wọ́n náà padà yàn àwọn kan jẹ. Tí wọ́n bá ṣàbòsí fún ọ, faramọ́. Wọn kì í fi àgbá gbowó báńkì, wọ́n fi ṣàbòsí fún yẹn náà ni. Má bọ̀.
لئن بسطت إلي يدك.
Mẹ́kú mẹ́ni.
قال إنما يتقبل الله من المتقين.
Gbogbo ẹni ọba láníyàn rẹ sáwọn ọ̀gá tó kọ́ ń sẹ́, bí wọ́n bá ti lè kún ọmọ gun lẹ́sìn tí ọba ti sọ̀rọ̀ ń lọnu o. Àmọ́ ìjọ tó bá ti rí iná ríra rẹ̀ pé mi náà láwọn ọmọ tí ń kó kì í sì ń wọlé lọ padà nù.
من المتقين. قال يتقبل الله من المتقين.
Tó bá fẹ́ succeed tó jẹ́ èèyàn nínú ayé, a kì í rí àwọn aṣáájú fín. Ẹ wo ọmọ ànábì Ádámà méjèèjì, ó ní bọ̀dá mi.
قال إنما
Ó ní mo fẹ́ kẹ́ ẹ mọ kíní kẹ́ o.
إنما يتقبل الله من المتقين.
Ìmọ̀rú àníyàn tẹ́ fi gbé pèsè wá, àmọ́ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àníyàn mi lọ́rọ̀ fi gba ìpèsè mi má bọ̀.
لئن بسطت إلي يدك لتقتلني.
Ó ní tó bá gbé àníyàn pé sáfẹ́ pa mí náà ní bẹ̀lẹ́ mi.
ما أنا بباسط يدي إليك لأقتلك.
Ó ní tó bẹ́ẹ̀ mo mọ̀ pé jù mí lọ, tó bẹ́ẹ̀ kí n náwó aburú sí i.
إني
Ó ní tó bẹ́ẹ̀ kí n rí yín fín.
إني أخاف.
Àbá mẹ́ẹ̀kú bẹ́ẹ̀ ni.
ما أنا بباسط يدي إليك لأقتلك.
Ǹjẹ́ rí yín fín, ǹjẹ́ tẹ̀yìn mẹ́lẹ̀, ǹjẹ́ fasọ yín ya, ntẹ́ bá ṣe Ó tẹ́ mi lọ́rùn, àmọ́ tó bá yẹ pé kẹ́ ẹ pa mí ní nbẹ̀lẹ́ mi yín.
Inni.
Sẹ́yìn mọ́ pé ìlágbá tó yín, bẹ́ẹ̀ bá nà mí gbà nínà.
Inni.
Bẹ́ẹ̀ bá yàn mí jẹ, kò sí ní tí ì ṣe.
Inni.
Ee.
Akhafu Allah rabbal alamin.
Bẹ̀rù Ọlọ́run tí mo fi gbé ìpèsè wá òun náà ní tún bẹ̀rù lára yín, tó bá wù yẹn fi mí ṣe.
Inni.
Ẹ.
Uridu.
Ó ní mo fẹ́ kẹ́ ẹ mọ o bọ̀dá mi.
An tabawa bismi wa ismika.
Ó ní sẹ́yìn mọ́ gbé ìpèsè tó fẹ́ dàgbà kó lẹ̀ yìí àǹtàbá wà o.
Bismi wa ismika.
Tẹ́ ẹ bá pa mí, gbogbo eré ibú tó yẹ kí n ṣe ẹ̀yin lẹ́ẹ̀ṣẹ̀ ń bẹ̀.
Fatakuna min ashabin nari.
Ẹ wàá padà wàá dẹni iná, ẹ̀yin náà ní gbáyé ọ̀hún bẹ́ẹ̀ ti fẹ́.
Wasalika.
Ee.
Jasa'u salimina.
Gbogbo ẹni ó bá ṣàbòsí tó dúró ti bọ̀dá rẹ̀, àbí tó gbé ọ̀gá rẹ̀ lẹ́sẹ̀, àbí tó ṣe jàǹbá fún bọ̀dá rẹ̀, kò ní kú olójú kan. Àmọ́ tí bọ̀dá bá ṣàbòsí fún un, Ọlọ́run mú bọ̀dá ni padà.
Jasa'u salimina.
Ọlọ́run mọ̀ lẹ́sẹ̀ tí sọfẹ́ ni ọba jù ní lọ tọ́yẹ ní jẹ́.
Fatawati lahu nafsu faqatala akhi. Faqatalahu.
Nafusun padà sẹ́yìn.
Fatawati lahu nafsu qatla akhi.
Inú wa bí pé gbogbo bí n ti ń bínú tó ọba mi bínú, àìbínú yìí náà tún bí mi nú sí i.
Faqatalahu.
Lọ́ba yín ọmọ ìyá rẹ̀ lọ́rùn, lọ́ba pa á. Gbogbo ẹni ọba jù ọ lọ, fara rẹ̀ lẹ̀kún orí ọgùn lẹ́sìn nítorí ibi tó ń lọ, ibi tó ń lọ nù ni. Fira rẹ̀ lẹ̀ kọ́lá tó bá lóde, tọ́gà rẹ̀ bá pè ọ́, tó bá ṣeéṣe kọ́ ọ̀rẹ́ wọn lọ tiẹ̀, kò ṣe nǹkan kan. Èyí wò ni wọ́n máa pè ọ́ ń bò mí. Bọ́ bá wà lóde, tọ́gà rẹ̀ bá pè ọ́, tó bá pè ọ́ bá rọrùn kẹ́nìkan máa bọ́ ṣe lọ lọ́ọ́ dà lóhùn, nítorí nǹkan kankan o kò lè débi tó ń lọ ni o.
Fàásìbà mina al-khasirina.
Abila ọ̀pàkà abila ọ̀padà sàbámẹ̀. Àkọ́kọ́ anabi Ọlọ́run nù ni, ẹlẹ́ẹ̀kejì òun là anabi Musa.
Qala.
Jọ́tà anabi Musa fẹ́ wọnú ayé, Ọlọ́run aràn lọ́dọ̀ anabi Ṣuaibu. Ọdún 10 lọ́lọ́ fi sin Ṣuaibu nítorí pọ̀pá nìkan, ọ̀pá téèyàn lè bọ́ sínú igbó tí ó gégi. Ọlọ́run ní kí ṣe yìí hùn. Ǹjẹ́ ọ̀rẹ́ tí iye ọdún tó fi sin ọ̀gá rẹ̀ nítorí òní ni o, torí kó lè jẹ́yàn. Ó á sin ọ̀gá rẹ̀ náà tán, ó yọ̀ǹda rẹ̀ tọkàntọkàn. Anabi Ṣuaib ó yọ̀ǹda anabi Musa. Anabi Musa wá rìn lọ láàrin ọ̀nà, òjò rọ̀ láàrin ọ̀nà, ìsáná tutù láàrin ọ̀nà, ilẹ̀ ṣú, ìdààmú dé, ìyàwó rẹ̀ sì ń bẹnu oyún. Àṣejọ́ náà lọ́lọ́wọ́ parí eríire. Ǹjọ́ tó o bá ti ní àfaradà àyà lérí iṣẹ́ tó o bá ń ṣe, ǹjọ́ náà lánàá Ọlọ́run dé. Àná Musa ọ̀dààmú kémbolá yà sí lẹ́ẹ̀kan náà, ọba rí iná, ń rí iná a àwọn tó tutù ti mú táwọn ti ń gbẹ ẹjọ́ ọlọ́bi náà nìkan ọlọ́fọ̀n wa ńgbà tí ó débẹ̀.
Qala li ahli mukusu.
Ọlẹ́yin fámìlì mi, ìyàwó mi, ó ní dúró, ń bọ̀ wá.
Inni anastu nara.
Jẹ́ lọ tán iná wa.
La'alli atikum minha biqabasin aw ajidu ala an-nari hudan.
Ẹ bàbá rí iná tán, òtútù ti mú wa yìí, àyànná àdáná mẹ́ agbomi kaná, aláfíà òde.
Falamma ata.
Ńgbà tó débi tọ́fẹ̀ kàn sí pé náà ní bẹ́ẹ̀.
Nudiya ya Musa.
Ọba gbọ́ kẹ́nìkan pé ẹni títí ń rìn bọ̀ lápèjúwe, èèyàn ń bọ̀ látẹ̀kọ́, kò sì mẹ́nìkan rí nìbàdàn, ọ́ nínú igbó kan yọ yà sínú igbó, nínú igbó wọn bá ń pariwo rẹ̀.
Ya Musa.
Ìgbé wọ Musa.
Inni ana rabbuka.
Mọ̀wulẹ̀ wa ní kan kí èmi lọ́lọ́run rẹ tí mo rán ọlọ́dọ̀ anábì Ṣuaibu pé ọlọ́gba pọ̀pá nítorí iṣẹ́ tá a fẹ́ ràn.
Fakhla'na alayka.
Bọ́ bá tẹ ẹsẹ̀ rẹ.
Innaka bil wadil muqaddasi tuwa.
Ẹgbẹ́ mi tó wà ní ayé ọwọ́ ní wọn ni wọ́n fi ní a kì í wọ àyè wọ bàtà wọ mọ́sálásí. Àná Musa bá sáré bọ́ bàtà.
Wa ana akhtartuka.
Ee. Wọ́n ní mo sà ọ́ lẹ́sà, mo sí ọ́ lẹ́ni ire.
Fastami' lima yuha.
Ó ní wàá máa bẹ̀rẹ̀ sí ní gbọ́rọ̀ mi báyìí nítorí tí mo fẹ́ ràn ọ́ láyé.
Ìnáni o.
Ó ní èmi tí ń bá ọ sọ̀rọ̀ yìí.
Ana Allahu.
Èmi lọ́lọ́run rẹ o.
La ilaha illa ana.
Kọ̀sẹ́lòmíì mọ́ tọ́da ayé àfẹ́mí.
Fa'budini.
Máa sìn mí.
Wa aqimi salata li zikri.
Ni mo ní wàásí wàásí nù ni.
Àlùfáà ní wọ́n sínú.
Fàbùdù ní.
Fa'bidini.
Gbogbo ẹni tó bá fẹ́ sọ sí dínú ayé gbọ́dọ̀ máa sin lọ́hùn.
Fa'bidini.
Gbogbo ẹni tí ọ̀ka ẹ̀sìn kún tó bá ga ń bọ̀ wá wálẹ̀.
Fa'budini.
Gbogbo òkú tó bá wà má fọ Ọlọ́run lẹ̀ torí pé Ọlọ́run nìkan ló lè má mú ọ jábọ́. Èrò ọ̀tá lérí rẹ ni kò ṣubú. Wá sí mi ẹlẹ́ẹ̀kejì nu má fi Ọlọ́run lẹ̀. Gbogbo orú eré tó wù kó ní mọ ìrun ní pàtàkì. Torí pé ntọ́lọ́run ó bí ọ́nù ẹni tó lè bẹ̀ tí ọjọ́ tara wájú òun náà lọ́lọ́run. Bàbá yìí pé oògùn ni oògùn máa ń sunko. Bàbá yìí pé àdúró tì ní ìmọ̀ rẹ̀ aládùúró tì yẹn ń jọ mi. Àmọ́ Ọlọ́run nìkan ni kì í rẹ̀.
Fa'budini.
Ọlọ́run wá sọ fún Ànábì Musa ó ní máa sìn mí.
Wa aqimi salata li zikri.
Má jẹ́ mi rẹ̀ ọjà lára mi ńjọ́ kan. Ọmọ kan ń bẹ lẹ́kọ̀ọ́ tí máa ń kọrin.
Ọmọ kan bẹ́lẹ̀ kó tí bẹ́ẹ̀ kọrin.
Wọ́n máa ń pè ń Pasuma ẹ̀ mọ̀.
Wọ́n ń pè Pasuma.
Ó yẹ kẹ́ ẹ̀ mọ̀ ẹ̀ mọ̀ ọmọ òun. Ní máa bẹ́ kí gìràgìrà báyìí. Ó wá pè mí nínú àwẹ̀. Ó ní wá ṣe wá sí. Màá sọ̀rọ̀ Ọlọ́run fún yín wá ń sunkún mo ní kí ni ń pa ọ́ lẹ́kún. Ó ní láti yọ́ tóun ti ń gbọ́ wá sí òun ọ̀gbọ́rú eléyìí rí. Ó lè ti máa pọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ wá sí àwọn ni pé àwọn àfáà tí àwọn máa ń pè tó máa bá àwọn sáwàdà táwọn máa bara àwọn lọ́wọ́. Ó ní bóun ti mọ Ọlọ́run tó àwọn àfáà tí wọ́n ń bẹ́ẹ̀ ń jóná wọ́n tó 40. Àfáà kọ̀ọ̀kan ló níjọ́ kọ̀ọ̀kan tí ń lọ ṣàdúrà fún. Bẹ́ẹ̀ àwọn àfáà olóṣooṣù ń bẹ. Bẹ́ẹ̀ àwọn àfáà olóṣù méjì méjì ń bẹ. Bí tí wọ́n á rán wọn mẹ́kànù àwọn ọlọ́sọ̀ọ̀sẹ̀ ń bẹ. Wọ́n á láti gbọ́ tóun ti ń tẹ táwọn àfáà yìí ti ń tẹ̀lé òun kì í. Òun rí i pé nǹkan òun sì ń da sí i. Gbogbo òpó téèyàn bá wà tí ó bá fẹ́ kó o ṣubú àfi kó dì mọ́ lọ́hùn. Fàbúdù ní.
Fa'bidini. Wa aqimi salata li zikri.
Ọlọ́run wá sọ fún Ànábì Musa.
Inna sa'ata.
Ọlásìkò tó fẹ́ wọnú ayé ó ti tó.
Àti àtún akadu khufiya.
Atọ́jú rẹ tẹ́lẹ̀ ló fi ń dààmú fúngbà kan.
Akadu khufiya. Litujize kullu nafsi bima tas'a.
Afẹ́fẹ́ ọ̀kanta àwọn nǹkan tí wọ́n ní òsírò àwọn mẹ́ni. Wọ́n náà fẹ́ jáde lọ ní o. Àwọn nǹkan bẹ nísìnyí tí wọ́n gbà pé bí Báyọ̀ bá sáwọn ayé ò ní sí mọ́. Ọ̀nbẹ nínú àwọn tá a fẹ́ káyé ọmọ ìpè láì wọ́n máa bẹ wọ́n náà ó sì máa bẹ.
Fala yasudanaka anha.
Bàbá wa rí wọn má gàn wọn má ṣe kéta wọn.
La yasudanaka anha. Man la yu'minu biha wa tabi hawa fatardé.
Má jẹ́ fẹ́nu kọ́kọ́ nínú ìrìn àjò rẹ kó lè sọ síìdì síbi rẹ̀.
Wa ma tilka biyaminika ya Musa.
Ọlọ́run wá bí àná Musa pé ọ̀pátá ni ọ̀lọ́ gbàdà mọ́.
Tilka biyaminika ya Musa.
Ó ní kí ni ń bẹ lọ́wọ́ rẹ̀ wọ Musa ń bi ìwọ náà lónìí. Alájà wa Àlàkẹ́ àbí?
Alájà wa Aisha.
Aisatu Àlàkẹ́.
Ma biyadi ma tilka biyaminika ya Musa.
Ọpọlọ tá a fún ọ pé kó kó orin sí ṣé ń bẹ́ẹ̀ mẹ́.
Tilka ma biyaminika ya Musa.
Lákàyè tó fi ń gbórin kalẹ̀ ṣé ń bẹ́ẹ̀ mẹ́.
Biyaminika ya Musa. Qala hiya asaya.
Ọlọ́run bí Musa ike ọ̀pá náà kí ló fi ń ṣe torí pé ń ta fẹ́ kó lò ó fún èdè.
Atawakau alayha.
Wọ́n lè mí kàn máa gbára lé báyìí ni èmi máa ń sinmi lé ni.
Wa ahussu biha ala ghanami.
Yìí sì tún fi ń da àwọn àgùntàn tí ń sìn.
Wàlíyà fiha ma'aribu ukhra.
Yìí sì tún fi ń ṣe nǹkan mí ibi tí mo fẹ́ lò ní pé kọ́ọ̀lù arábì.
Israẹli sọdiri.
Ọlọ́run wa ni wà ní Musa wá béèrè iṣẹ́ ni mo ní mo fẹ́ ràn yìí ó fẹ́ wọnú ayé. Àkọ́kọ́ ẹni tí mo kọ́ fẹ́ lọ face tó fẹ́ lọ face òun náà ní fìlẹ̀ àwọn náà kí ló ní ìdí tó fi sọ̀ sí ìdí. Àná Musa wa ní opportunity ni Ọlọ́run ní kí n béèrè ń tó bá wù mí.
Gbogbo ẹni tó bá fẹ́ hàn láyé.
Gbogbo ẹni tó bá fẹ́ hàn láyé.
Ọ̀rọ̀ tá à ní Musa sọ́njọ́ náà, òun ni kọ́ lọ́ọ́ dì mọ́nú ẹrù rẹ̀.
Ọ̀rọ̀ tẹ́lẹ̀ Musa sọ́jọ́ náà ni ọlọ́dì mọ́nú ẹrú rẹ̀.
Àkọ́kọ́ nú ẹ̀.
Rabbi.
Ó ní Ọlọ́run tó bá yẹ pé lóòótọ́ ó fẹ́ rán mi wọnú ayé.
Israeli sọdiri.
Kọ́ jẹ́ kí àníyàn mi ó dáa sí gbogbo àwọn tá a jọ ń ṣiṣẹ́ yìí.
Israeli sọdiri.
Ẹ̀rí alájà wa Aisha.
Alájọ wa Aisha.
Wá sí àná Musa àdúrà tó tọrọ lọ́dọ̀ Ọlọ́run nù.
Israeli sọdiri.
Ó ní kí Ọlọ́run jáníyàn wọn dáa, wọn náà jáníyàn rẹ̀ ó dáa sí gbogbo àwọn tó ọba mẹ́.
Israeli sọdiri.
Àyè làníyàn pé gbogbo àwọn tá a bá ń fìdí á ṣe wọ́n Lẹ́kì tá a bá wọlé fìdí. Ah, kí ló ṣe wọ́n Lẹ́kì sí? Àníyàn àwọn kan ní pé njọ́ tí mo bá ti wérí fìdí tí mo bá àwọn èèyàn bẹ́ẹ̀ yìí máa dá wọn lẹ́sẹ̀ lọ ni. Mọ́ làníyàn bẹ́ẹ̀ ìsirálì.
Israeli sọdiri.
Jáníyàn rẹ̀ ó dáa sáwọn tó bá wájú.
Israeli sọdiri.
Àkọ́kọ́ nu.
Wàyẹ́sìrì li àmìrí.
Wàá mú gbogbo nǹkan fúfú yẹ, má jẹ́ nǹkan ó wúwo lẹ́mìí rẹ̀.
Yẹ́sìrì li àmìrí.
Má jẹ́ nǹkan ó lé lọ́wọ́ rẹ̀. Ó di méjì.
Wàhálùlì ukídà tàmí lisani. Yabuka kauli.
Ẹlẹ́kẹ̀ẹ́ta ni pé wàhálù ní wúkìdà.
Wàhálùlì ukídà tàmí lisani.
Kọ́lọ́wọ́n ọba ò fi oyin síbi àwọn tó ọmọ fi kọrin.
Yabuka kauli.
Káyọ̀ lè rí, káyọ̀ wọn lè gbọ́ tó ń wí. Ó di mẹ́ta. Máa bọ̀.
Wàjàlílì wàsíra mi ní àlì.
Bàbá wa yin àwọn ọmọ sẹ́tì mi, má yin ọ̀tá mi tì mí.
Wàsíra mi ní àlì.
Gbogbo àwọn tí wọ́n máa jẹ̀mí lẹ́sẹ̀, tí wọ́n máa tẹ̀lé mi kí, tí wọ́n sì máa ṣàbòsí, Ọlọ́run má jẹ́ wọ́n má yàn tì mí.
Haruna akhi.
Kábínì pọ̀ kò pé á fẹ́ràn ara ẹni. Bàbá pé nínú ọmọ ìyá mi ní ìtìrá àǹfààní tètè ṣe lọ́rẹ́ mi.
Ushidu bí asiri wa usirikiu fi amri ke nusabiyaka kasira wa nasikuraka kasira.
Ọ̀yá yìí.
Qala innaka kunta bina basira.
Innaka kunta
Qala qad utita sulaka ya Musa.
Ẹni mo ní wàásí ni.
Olùfọ́ ní wàásí ni.
Ọlọ́mọsá wọlé àná Muhammad.
Ọlọ́wọ́lá ní Muhammad.
Alájà wa Rizka Aisha àbí.
Alájà wa Aisha.
Alakẹ́.
Alakẹ́.
Ọlọ́mọsá àjò jẹyàn.
Ọlọ́njẹ́ ojé yẹn.
Ó ti wọnú ayé.
Ó ti wọnú ayé.
Ọlọ́mọ lé ọ padà wọlé o.
Ọlọ́mọ lé ọ padà wọlé o.
Ọlá Al-Qur'ani.
Ọlá Al-Qur'ani.
Ẹni mo ní gbogbo àwa tá ń bẹ́ ń bí pátá.
Gbogbo àwọn tá ń bẹ́ ń bí pátá.
Yóò máa jẹ́ wàásí fún kálukú.
Yóò máa jẹ́ wàásí fún gbogbo wa látẹnu bàbá wa ló mẹ́ta.
Bọ́ọ̀bá àjọ ọmọ ṣẹ́ lọ́bọ̀ Olúwa mi kọ́kẹ́. Ìwọ tọ́jọ́ gàgbà fún Olúwa. Àìgbà f'Olúwa fìtí iná ni. Ìwọ tó jọ́ gàgbà f'Olúwa.
Bọ́bá jọmọ sẹ́ lólúwa mi kọ́kẹ́. Ìwọ tó jọ́ kàgbà f'Olúwa. Àìgbà f'Olúwa fìtínà ni. Ìwọ tó jọ́ kàgbà f'Olúwa.
Bàbá jọmọ sẹ́ lọ́bọ̀ Olúwa mi kọ́kẹ́. Ìwọ tọ́jọ́ gàgbà f'Olúwa. Àìgbà f'Olúwa wàhálà ni. Ìwọ tó jọ́ gàgbà f'Olúwa.
Bọ́bá jọmọ sẹ́ lólúwa mi kọ́kẹ́. Ìwọ tó jọ́ kàgbà f'Olúwa. Àìgbà f'Olúwa fìtínà ni. Ìwọ tó jọ́ kàgbà f'Olúwa.
Bó sì jọ́gà lọ́bọ̀ Olúwa mi kọ́kẹ́. Ìwọ tó ọjọ́ mọ sẹ́ gbà fún Olúwa. Àìgbà f'Olúwa fìtínà ni. Ìwọ tó ọjọ́ mọ sẹ́ gbà f'Olúwa.
Bọ́bá jọmọ sẹ́ lólúwa mi kọ́kẹ́. Ìwọ tó jọ́ kàgbà f'Olúwa. Àìgbà f'Olúwa fìtínà ni o. Ìwọ tó jọ́ kàgbà f'Olúwa.
Ìwọ tó ọjọ́ mọ sẹ́ gbà f'Olúwa.
Ìwọ tó jọ́ mọ́sẹ̀ gbà f'Olúwa.
Ẹni wọn ní ọlọ́mọsá wọlé ànábì.
Ọlọ́fọ́ lọ́lúwa wọlé nàbì.
Èyí tá à ń ṣe lónìí.
Tá ń ṣe.
Ṣẹlẹ̀ ni.
Eríire ni.
Eríire ni.
Ọlọ́run jó deríire jálẹ̀.
Ọlọ́njọ́ deríire jálẹ̀.
Ẹ̀rọ ẹ̀sẹ̀ àmì.
Ẹ sámi.
Èyí tó ṣe yìí.
Èyí tó ṣe yìí.
Mọ́jọ jáse mọ́nú ayé rẹ̀.
Mọ́jọ́ jáse mọ́nú ayé rẹ̀.
Ọlọ́run jó tún ṣe ṣe ṣe.
Ọlọ́njọ́ tún ṣe ṣe ṣe.
Kọ́mọ níye mọ́.
Kọ́mọ nìyẹn má tó máa ṣe.
Mo ti ṣe fáwọn aṣáájú yín.
Bó ti ṣe fáwọn aṣáájú yìí.
Alhaji wa Dr. Sikiru Ayinde Barrister.
Alhaji wa Dr. Sikiru Ayinde Barrister.
Kẹ́sẹ̀tì tó ṣe láyé 147 ni.
Kẹsẹ̀tì tó ṣe láyé 147 ni.
Torí mo ṣe kẹ́sẹ̀tì kan fún ìgbà tó kú.
Bàbá àgbà lọ́mọ́ta ṣe kẹsẹ̀tì kan fún gbà tó kú.
Kí lọ́kàn lẹ́yìn ikú?
Kí ni tó kàn lẹ́yìn ikú?
Ní òní tí mo wá rí bàrí máa dé lónìí à. Kẹ́sẹ̀tì ń tọ́kàn lẹ́yìn ikú bàbá àwọn kí n dákun àwọn gbọ́ part one ni àwọn à mo ní kò sí part two.
Àwọn retí part two.
Ẹyọ kan òun náà ni.
Àwọn ẹsẹ̀ part two.
Ẹ máa lọ ronú sí ntọ́ bá kàn.
Ẹ máa lọ ọ̀rọ̀ sínú sí ntọ́ bá kàn.
Ọlọ́mọsá wọlé àná Muhammad.
Ọlọ́wọ́lá ní Mahama.
Má jẹ́ tiẹ̀ náà níye mọ́.
Má jẹ́ tiẹ̀ náà níye mọ́ o.
Wọlá ọ̀dọ̀ àwọn eléríire tó ti kọ́sẹ́.
Wọ́n lọ́dọ̀ àwọn eléríire tó ti kọ́sẹ́.
Wọlá àwọn ọ̀gá eléríire tí wọ́n kọ́ ń sẹ́.
Wọ́n láwọn ọ̀gá eléríire tí wọ́n kọ́sẹ́.
Wọlá ayé àwọn ọ̀gá eléríire tí wọ́n jòkó.
Wọ́n láyé àwọn ọ̀gá eléríire tí wọ́n jòkó.
Ọlọ́mọsá ṣe bẹ́ẹ̀ fún ọ.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún ọ.
Ọlá Al-Qur'ani.
Ọlá Al-Qur'ani.
Allahumma anta amartana bi du'aika.
Ọlọ́run gbàdúrà gbogbo wa.
Wa wa'adtana bi ijabatika.
Wọ́n lọ sọ pé tá a bá ti pè ọ́ máa dá wa lóhùn.
Faqad da'awna kama amartana.
Wàláyé àwa náà ti pè ọ́ bó ti lọ́wọ́ máa dá wa lóhùn fa.
Fa ajibuna kama wa'adtana.
Dákun máa dá gbogbo wa lóhùn ní wá sí tẹ́ bàbá ti ń pè é Ọlọ́run.
Ya sal jalali wal ikram.
Torí pé Ọlọ́run ọba lọ́ba alápọ̀nlé tó ọ̀gá jù.
Àfáwa àyè gbà mí.
Àbáwọ̀ ẹ gbà mí.
Ọlọ́mọ kájú pa yín o.
Ọlọ́run má kájú pa yín o.
Ẹ kú ìfẹ́ Ọlọ́run lára mi.
Ẹ kú fi Ọlọ́run lára àbá ọlọ́mọ́ta.
Ìsìjàbà tọ́lọ́run fi sẹ́nu àwọn tí wọ́n bí.
Gbígbàdúrà tó lùwà fi sẹ́nu àwọn tó bí.
Ní ti ń bẹ lẹ́nu ẹ̀yin náà.
Tí ń bẹ lẹ́nu ẹ̀yin náà.
Tí gbogbo kálukú fi ń pé bàbá dọ́dọ̀ yín bùkátò bíyá.
Tí gbogbo kálukú fi ní bàbá dọ́dọ̀ àbáyé gbà mí bùkátà òbí ya.
Ọlọ́run dákun má kákó lẹ́nu yín o.
Ọlọ́mọ ká kó lẹ́nu yín o.
Àwíṣe àfọ̀ṣẹ.
Àwíṣẹ àfọ̀ṣẹ.
Ọ̀dọ̀ àwọn ẹni Ọlọ́run.
Tọ̀dọ̀ àwọn ẹni Ọlọ́run.
Táyé ń wá pé tì lọ́dọ̀ yín.
Táyé wọn ń pè tì lọ́dọ̀ yín.
Ọlọ́mọ gbà kó mẹ́ láyéláyé.
Ọlọ́mọ gbà kó mbẹ́ láéláé.
Al-Qur'an.
Ọlọ́run Kùránì.
Subhana rabbika.
Rabbil izzati amma yasifun.